Ogun ló lọ́jọ́ kan ìpọ́njú o, orí ló lọ́jọ́ gbogbo òdodo. Ogun ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo, èmi máa mọ̀, orí mi dákun gbè mí o. Kódà mo ti lọ ọ̀dọ̀ mákẹ́tà kan tó sọ fún mi pé kí n lọ kọrin, kí n lọ kọrin àpàlà, kí n kọ disco sínú ẹ̀, kí n kọ kíní kan, Kí wọ́n á ṣẹ̀ṣẹ̀, òun á ṣẹ̀ṣẹ̀ tún mi gbé wọ studio.
Kẹ́ ẹ mú síra wọn.
Mo ní kó fi ilẹ̀ bẹ́ẹ̀. Mo ní gbogbo ohun tọ́lọ́run bá ti sọ pé èèyàn máa jẹ́, mo ló wà látẹ̀wọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe wá-
Béèyàn lo 1,000 years láyé, kékeré ló ìlò.
Yóò padà dálẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló ìyá wa, bẹ́ẹ̀ ṣe wá mú bíntín yẹn, yóò ti affect career yín in any way? Bí wọ́n yà kálẹ̀ náà bá ṣe bíi tiwọn, bóyá orúkọ Yorùbá tó pọ̀ jù báyìí lọ.
Èèyàn lè ṣe bẹ́ẹ̀ náà kó ti wá kú. Ẹ̀rọ bẹ́ẹ̀ ni, èèyàn lè ṣe bẹ́ẹ̀ kó ti kú. Tó bá jẹ́ pé ká sọ pé owó, alábàárù ló máa lówó jù.
Allah akbar.
So òun lè ṣe máa rí i pé wọ́n ti ní eléwédú ń kọ́lé, Oní pure water ń kọ́lé, ẹni ta mọ́tò ò lè ó lè má ralẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sí orí ètò máa ní Oyinmọmọ lẹ́tọ̀. Ètò náà ní Oyinmọmọ, gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú pé gbajúgbajà olórin náà ni àmútọ̀yìn wá. Àwọn eléyìí ti pẹ́ dára nídìí iṣẹ́ à ń kọrin ìbílẹ̀. Màá fi èyí, màá fi kí ìyá mi dáadáa, ìyá mi Àbẹ̀ní Benny Black, ọmọ ẹ̀mọ̀, káàbọ̀.
Ẹ kú ilé o, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ tiẹ̀ fún ní kí á kúlé káwọn náà wá kí n káàbọ̀.
Ẹ pè mí lórúkọ mi, Queen Benny Black, máa ṣálẹ̀ mi, èmi làbẹ́ní Adéṣọlá.
Ìyá, orin wákà yìí, àwọn kan tiẹ̀ sọ ní àgbúrò orin wákà mọ́, wọn ò kọ́ mọ́ ni, ẹ fi ilẹ̀ ni, kí ló ṣẹlẹ̀ sórin wákà gan?
Orin wákà ò lọ bì kankan, kò sígbà tí orin wákà ò sí ní ìgboro. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bóyá ká sọ pé bí Nàìjíríà ṣe rí nsìn àti bí ilé ayé tún ṣe rí, kò sí nǹkan tí ò fẹ́ affect díẹ̀díẹ̀ náà, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run.
Nígbà tẹ́yìn wá ń kọ́ tí ń gbà yẹn, ara àwọn Queen Àbẹ̀ní Sàláwà, ara àwọn Kúbúrà Alárágbó, àrí ìyá wa kọ́lọ́mbà délẹ̀ fún Alájà Bàtílì Àlàkẹ́, ọwọ́ àwọn wo ni Sàwáwù tí ń gbà yẹn, àwọn wo ni ẹ̀yìn mú tẹ̀yìn pọ̀wọ́lé?
Mo lè sọ pé bóyá ok, lẹ́yìn Queen Salawat Abeni, mo lè sọ pé Alárágbó jáde, lẹ́yìn yẹn làwa jáde.
Bàtílì Àlàkẹ́ ńkọ́?
Ah, màmá wa nìyẹn. Àwọn màmá wa pátápátá nìyẹn.
Àwọn náà kọ́kọ́ mú wá ń gbà yẹn.
Ah, àwọn náà mú wa.
Sàláwà wa tẹ̀lé wọn, Alárágbó tẹ̀lé wọn, ẹ̀yin náà wá kún wọn. Nígbà tẹ̀yìn kún wọn gbà yẹn, àwọn ẹlẹgẹgẹ Sàwáwù?
Kò fi bẹ́ẹ̀ sí. Ẹ mọ̀ pé orin wákà, nǹkan tó ṣẹlẹ̀ sórin wákà gangan ni pé orin kan ègbè kan ni.
Ẹ lè káwò, ẹ jáwò kan.
Nígbà yẹn ẹ jẹ́ kí n wò láti irú orin àwọn màmá wa Bàtílì Àlàkẹ́, nítorí pé ṣáà ní ìgbà tí Queen Salawa Abeni dé, òun ló dàbí pé ká sọ pé ìgbà tí Alhaji Wasiu Ayinde yí orin kúrò So bó ṣe rí gan-an nìyẹn.
Tó sọ di classical music, tó fi classic kún.
So màmá Bàtílì àwọn ní mo yànrẹ́ ìmùlẹ̀ ó já mi nírọ́, mo yànrẹ́ òdodo ó tàn mí jẹ o, kò sẹ́ni tá lè fọkàn tẹ̀ o, bí yóò ṣe bàbá lókè o, àdúró tì ní nígbà ìpọ́njú, àdúró tì ní lọ́jọ́ gbogbo, ọba tí kì í kú tí kì í ṣá, ẹkùn ọ̀dàlẹ̀ ẹkùn àṣekké, kábíyèsí ọba lànà mo wí, kábíyèsí ọba lọ́jọ́ gbogbo, dákun má fi wá
sílẹ̀ o, wá sílẹ̀ o,
kó má fi wá dákun má fi wá sílẹ̀.
Àwọn láyìn àwọn Bàtílì Àlàkẹ́ nìyẹn.
Àwọn Bàtílì Àlàkẹ́ nìyẹn. Tẹ́ bá tún wá wo ti àwọn ìyá wa Queen Salawa Abeni náà, ẹ rí i pé Ṣe ló tún yàtọ̀ sí ti màmá Bàtílì Àlàkẹ́ yẹn. Àwọn tó wá ti ń lò ní bóyá kí n sọ pé fast beat tó tún yàtọ̀.
Àwọn ò Máa fà á, àwọn fast track ẹni tí wọ́n sáré.
So, beat yẹn tún ti fast ju tàwọn
Bàtílì Àlàkẹ́ lọ.
Tàwọn Bàtílì Àlàkẹ́ lọ.
Àlàkẹ́ lọ.
So ẹ Àbẹ̀ní tó ti gbọ́ orin rẹ̀ dọ́ọ̀dẹ́ ṣe rí pé beat yẹn kì í ṣe pé ó dàbí irú tàwọn màmá wa Bàtílì Àlàkẹ́ yẹn. Bàtà àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn náà, àwọn náà kọ́kọ́ fẹ́ gbọ́wọ́lé
Style àwọn màmá tí wọ́n bá àwọn màmá lójú ọ̀nà ni.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n kọ́kọ́ fẹ́ gbọ́wọ́lé. Lẹ́yìn yẹn, ṣe mọ̀ pé nǹkan téèyàn bá ti ń ṣe, a máa ní ìdàgbàsókè sí i àti ìtẹ̀síwájú. Làwọn náà, ah, ó dáa, kémi náà tún gba báyìí. Ìgbà yẹn lórí yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní máa tún fast, tó tún wá yàtọ̀ pátápátá síbẹ̀ yẹn. So bí orin wákà ṣe rí nìyẹn. Kì í ṣe ìgbà, kò sígbà kankan tí orin wákà lọ. À ń gbogbo orin tá à ń sọ yìí, gbogbo tẹ bá ti ń kọrin, ẹ̀ ń dá wákà ni.
Wákà ni gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá ti ń kọrin, ó dàbí pé mo lè rántí pé nínú orin bàbá wa K1 kan tó sọ pé wákà sọ pé òun wákà mi Àyìndé kìíní kan, mo ti orin yẹn.
Something like that, ṣá, tó ṣáà lọ bẹ́ẹ̀.
So, tẹ bá ti gbọ́ orin, wákà lè ń dá. Ẹni bá ti ń kọrin, ó ń dá wákà ni.
Ìyá wa, nínú gbàtẹ́yìn máa bẹ̀rẹ̀ tí láyìn ta lẹ mú, láyìn Bàtílì Àlàkẹ́ lẹ mú ni àbí Sàláwà Àbẹ̀ní tí iná tiẹ̀ náà ti ń jó ń gbà yẹn, ìwọ lẹ tẹ̀lé nínú méjèèjì?
Mo lè sọ pé Sàláwà Àbẹ̀ní ni mo tẹ̀lé.
Lẹ́yìn náà mú.
Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, tẹ bá tún wo orin yẹn náà, kò sí bí ẹ ṣe máa pe Fatima tẹ́ ẹ̀ ní fi tí ò ní sí fánú ẹ̀.
Kò sí báyìí pé Fatima.
Tẹ́ ẹ̀ ní sí tí ò ní tẹ́ máa yọ fá kúrò ńbẹ̀.
Fatai ńkọ́?
Fá láti wà ńbẹ̀ náà ni.
Ó yá.
So kò sí bẹ́ẹ̀ ṣe máa kọ orin tẹ́ bá pẹ́ nǹkan orin Sàláwà Àbẹ̀ní, tẹ́ bá lísìn sí dáadáa náà, ẹ̀ tún máa rí, ẹ̀ máa rí Bàtílì Àlàkẹ́ ńbẹ̀.
Tracy màmá ń bẹ̀.
So bí orin wákà yẹn bó ṣe lọ nìyẹn.
Ìgbà tẹ́ wá ń ṣe tí record bẹ́ẹ̀ ni ẹ ṣe, ọdún wo lẹ jáde?
Year 2000 ni mo kọ́kọ́ ṣe first album. Mo ti ń ṣeré tipẹ́tipẹ́, but mi ì tí ì láǹfààní láti ṣe album.
2000.
But first album mi la ṣe kọ́kọ́ pè ní Millennium Accord.
Lẹ kọ́kọ́ pè ń gbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àpàlà change ẹ̀ ni àbí ẹ̀ change orúkọ yẹn?
Orúkọ Millennium Accord yẹn Náà ló ń
náà ló ń jẹ́ lọ́la. Album yẹn àti wá rí marketer, promoter ń gbà yẹn, ṣé ó rọrùn ṣá?
Ah, ibẹ̀ yẹn gangan ni, ibẹ̀ ni ogun, ibẹ̀ lógún bá dé.
Àbó nǹkan ló yẹ kẹ́ pẹ́.
Bọ̀ ìgbà tá a ṣe ń gbà yẹn náà, kì í ṣe pé marketer ló gbé wa. Ń ṣe la wọ studio tá a ṣiṣẹ́ yẹn fúnra wa, tá a ṣe wá wẹ́n tó máa bá wa market ẹ̀. But at the end, bàtà lọ káàkiri káàkiri, ojú ń rí lórí ọ̀rọ̀ marketer náà. Ojú rí lórí ọ̀rọ̀ marketer, but a dúpẹ́ fọlọ́run, at the end, a end sí Sigma Disc nílé iṣẹ́ bàbá wa KSA.
King Sunny Adé.
So àwọn náà tẹ́wọ́ gbaṣẹ́ yẹn gbà yẹn làwa fi launch ẹ̀.
Bẹ́ẹ̀ lẹ ṣe fún wọn?
Ẹyọ kan tí mo ṣe fún wọn náà nìyẹn.
Jẹ́ ṣe mí láti gbà yẹn?
Ah, mo ti ṣe àwọn àwo míì dáadáa lẹ́yìn yẹn. Mo tún ti ṣe fún iléeṣẹ́ Oṣẹ́gun Da Silva Entertainment. Mo ṣe fáwọn náà, mo ṣe record méjì ni mo ṣe fáwọn yẹn.
Queen Salawa Àbẹ̀ní tí ẹ wá mú ọwọ́ ẹ̀, ǹjẹ́ tí ẹ ní àjọṣepọ̀ rí? Ṣé ẹ pàdé rí? Ṣé ẹ ṣọ̀rẹ́ rí? Abẹ́gbẹ́rin lẹ́yìn wọn rí ni?
Ah, mi ò gbérin lẹ́yìn Queen Salawa Àbẹ̀ní rè, but ẹni tájọ gbé dáadáa ni.
Bí ọ̀rẹ́ àbí bí alábàágbélé?
Bí alábàágbélé, bí ọ̀rẹ́, bí àbúrò sí ẹ̀gbọ́n, àjọ gbé gan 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 gan.
Àwọn jẹ́ ẹ̀gbọ́n?
Gan.
Ẹ̀yin jẹ́ àbúrò?
Ojú mi lọ.
Wow. Ṣé nígbà tí ẹjọ́ ń gbé yẹn náà, ẹ ti ń kọ́ àbẹ́ ti mọ̀ ọkọ́ ńgbà náà?
Mo ti ń kọrin gbà yẹn bọ̀, kì í ṣe pé dàbí alára, mi ì tí ì kọ́ púpọ̀ bọ̀, mo ti ń kọ́ díẹ̀díẹ̀.
Nígbà tí wọ́n ń kọ́ ní ńlá yẹn, ṣé wàá padà pàdé àbẹ́ pàdé?
Ah, àti pàdé bọ̀, a ti pàdé lẹ́ẹ̀kan bọ̀, kì í ṣe pé lóde eré.
Ṣùgbọ́n ọ̀rẹ́ yín ni, ọ̀rẹ́ ni yín, àǹtí wọn náà tún jẹ́ àbí àǹtí náà tún jẹ́?
Ẹ̀gbọ́n ló jẹ́ fún mi.
Ẹ̀gbọ́n náà jẹ́ fún yín.
Ọ̀rẹ́ dẹ̀ ni wá.
Then tá a bá wo orí Ẹ close dáadáa?
A dẹ̀ close gan ni. Nígbà yẹn.
Nígbà yẹn.
Then.
Ah, nísìnyí kọ́, kí ló ṣẹlẹ̀?
Ah, close nísìnyí.
Ẹ̀ ń jà ní?
Àjà.
Orogún òwò ni?
Bóyá kí n sọ bẹ́ẹ̀.
Orogún òwò.
Bóyá kí n sọ bẹ́ẹ̀, but àjà kò sí jà.
Ṣùgbọ́n mọ̀ yín dáadáa.
Ah.
Tá a máa ń gbọ́ Benny Black, Àbẹ̀ní Benny Black, ẹ bọ̀ mà gbogbo ó fẹ́ jọ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ́ wákàtí lọ́nà lè mọ́ ń jẹ́ Queen Salawa Àbẹ̀ní, Queen Benny Black, Queen Àwẹ̀ní oníwákà, àǹtí mi dáadáa, ẹ̀yin mọ̀mọ́ mi dáadáa.
Sàláwà Àbẹ̀ní, grandma mi dáadáa. Ṣé òwe ilẹ̀ ń jẹ́ queen ni?
Obìnrin náà ló máa ń jẹ́ queen. Ọkùnrin náà king ni, king náà pọ̀, ẹ rí i pé king náà.
King Wasiu Ayinde, King Saheed Òṣùpá, Pasuma ni ọba yín jẹ́ king tiẹ̀. Ah, no, ọ̀gá ńlá àbí?
Ah, king náà ni ọ̀gá.
So màmá, ìwo ló wà wà ń tà sí tí ẹ̀ ń pò lọ́wọ́ àbí tí ẹ ti pò tó jáde tó ń rìn lásìkò yìí? Ṣó ti ẹ̀ wà? Ṣé ẹ̀ ń múra ẹ̀?
Ẹ à ń múra ẹ̀ lọ́wọ́ bọ̀, kò tíì sí ńlẹ̀ ńsìn, àìṣe ń múra láti Láti ṣiṣẹ́.
ṣiṣẹ́ ni. Ìyá wa, ohun tí a máa ń gbọ́ ni pé àwọn olórin, pàápàá àwọn obìnrin tó bá ń kọrin, wọ́n ní wọn kì í jókòó sílé ọkọ, wọ́n ní wọn kì í rí ìdíjókòó lé ọkọ. Ṣé bẹ́ẹ̀ ni? Èmi ní kí ni ó ní tí mò ń bọ̀, ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ni ná? Kakọ́ béèrè.
Kò síbi tí ṣe ò sí ọ̀rọ̀ pé èèyàn kọrin kò sí nílé ọkọ àbò ń kọrin ó wà nílé ọkọ, kò ń ṣe pé nítorí pé wọ́n ń kọrin. Orin ò ní nǹkan kan ṣe, ìyẹn personal life nìyẹn, kì í ṣe kò pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ orin.
Tá bá wo tẹ̀yìn, mi mọ̀ bí ti ń ṣe yàtọ̀, torí ó ní ìta náà ti rí ẹ̀ṣẹ́ òní rí iṣẹ́. A rí pé ìgbà tẹ́ ń bọ̀ mí lónìí, ẹ̀yìn àti dáàdì lẹ́jọ́ wá, dáàdì tún sìn wá ṣe, wọ́n ṣe wá ṣe interview. Bó ní ti ń ṣe yàtọ̀, ọgbọ́n bá lè ṣe manage that marital life tẹ́ fi jọ bẹ̀rẹ̀, tẹ́ fi jọ wà lónìí, tó tún sìn wá ṣe interview?
Olúwa ṣeun. Ṣe rí, bóyá kí n sọ pé Ọlọ́run ni. Mo sọ pé ogun ló lọ́jọ́ kan ìpọ́njú o, orí ló lọ́jọ́ gbogbo òdodo. Ogun ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo, èmi máa mọ̀, orí mi dákun gbè mí o. Orí ni gbogbo nǹkan.
Orí ni.
Bọ́lọ́run bá ṣe sọ pé èèyàn máa rìn ló máa rìn. Èèyàn ò bá kódà kó jẹ́ alákọ̀wé, kó kọ̀wé kó ju báírò lọ, tí ò bá ní tọ́lọ́run, tí èṣù yẹn ò bá ní jẹ́ ó gbélé ọkọ, kò sí nǹkan tó máa ṣe sí.
Kò ní gbé. Abẹ́ mú àkúntì yín ni.
Ìyẹn náà tún pẹ̀lú kéèyàn fi wà kẹwàá.
Àbí Àbí bàlàbàlà tó wà ń ta ẹ̀yọ́ wọ̀ yín lójú jù?
Ṣé ti ẹ̀ rí ná? Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, gbogbo ohun tó ń lé ilé ayé yìí kò jẹ́ nǹkan kan sí mi, kò jẹ́ nǹkan kan sí mi rárá. Máa kàn wo gbogbo ẹ̀, kékeré ni, kékeré ni gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe wá.
Béèyàn lo 1,000 years láyé, kékeré ló ìlò.
Yóò padà dálẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló ìyá wa, bẹ́ẹ̀ ṣe wá mú bíntín yẹn, yóò ti affect career yín in any way? Pé bóyá kálẹ̀ náà bá ṣe bíi tiwọn, bóyá orúkọ Yorùbá tó pọ̀ jù báyìí lọ.
Èèyàn lè ṣe bẹ́ẹ̀ náà kó ti wá kú. Ẹ̀rọ bẹ́ẹ̀ ni, èèyàn lè ṣe bẹ́ẹ̀ kó ti kú. Èèyàn dẹ̀ lè lo, ó lè ṣe bẹ́ẹ̀ náà kọ́lọ́n sọ pé ó máa tún máa dá sí náà ni. Gbogbo nǹkan ọwọ́ orí ló wà. Á lágbára kankan táwa ọmọ ẹ̀dá tá lè sá fúnra wa. Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Àwa kàn máa wò ní, ah, torí mo ṣe báyìí ni kíní yẹn ṣe dá. Irọ́ ni o.
Àánú ni.
Ọlọ́run sọ pé ó máa rí bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé ká sọ pé owó, alábàárù ló máa lówó jù.
Allah akbar.
So òun lè ṣe máa rí pé wọ́n ti ní eléwédú ń kọ́lé, oní pure water ń kọ́lé, ẹni ta mọ́tò ó lè má ra lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀. Tí yóò fi tẹ́rí gbaṣọ.
Bẹ́ẹ̀ ni o.
Ìyá wa, kí a tó torí ìjọba àsìkò,
Bẹ́ẹ̀ ni.
níbi tí ẹ wá bá dé, tẹ gbé dé lónìí, kò sí kí ó mọ̀ ní àwọn ìgbà kan tẹ́ pé bí a fẹ́ lọlẹ̀ díẹ̀, a tún fẹ́ lọ sókè ńgbà míì. Ọjọ́ òní inú yín dùn jù ní iṣẹ́, ọjọ́ òsì ni mọ́ ní gbàgbé tí ẹ fẹ́ fi iṣẹ́ ilẹ̀ pé ó là pé orin wákà yìí, subhana rabbika.
Kò sí ìgbà kankan tí inú mi bàjẹ́, torí pé orin tá à ń sọ̀rọ̀ yìí, inú dídùn nìyẹn máa fi ń kọ. Tí èèyàn bá wá wò ó pé, ah, ibi tí mo lè ti sọ pé ó fẹ́ ṣe kíní díẹ̀ pé ó ká mi lára ńjọ́ náà ni pé, ah, àwọn adọ́dọ̀ mákẹ́tà kan ní, ah, ó ní wo ló ń kọ? Mo ní, ah, orin wákà ni. Ó ní wákà, ó ní, ah, ó ní in fact, ó ní tó ṣé mo mọ olórin kan báyìí, tó bá jẹ́ yẹn lásán ni, kó kàn tiẹ̀ jágolo ló kó kàn lù fóun, òun á sanwó, òun ò fẹ́. Mo wá bọ́ tàmá ni, ah, ẹ̀gbọ́n, orin wákà yìí náà ti ń kọ látàyébáyé.
Àbí?
Torí mo sì lè rántí pé even ní ìlú mi ní Ṣìwọ̀, ó láwọn màmá kan tó máa wá ń jí àwọn bàbá mi ní ìgbà ọdún tá a bá ń ṣe ọdún iléyá báyìí, ní àárọ̀ ìjọ tó máa lọ yídì yẹn, ìdájí àwọn náà máa ti wá, tó máa àkúbà náà máa lù pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀, pẹ̀lú sẹ́lí.
Bóun náà ṣe máa ń kọ tiwọn? Bóun náà ṣe ń kọ tiwọn? Ṣé ẹ rántí ẹ̀?
Ẹ̀hẹ́n. Àwọn yẹn náà máa ń kọ orin tó máa ń kọ ńgbà yẹn. Ah, orin yẹn ti ó fẹ́ sá fún mi díẹ̀.
Ẹ try. Ẹ bọ́ jọ sá fún yín.
Ẹ mọ̀ jò sá fún yín, ẹ mọ̀ jò sá fún yín, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ, ẹ̀yin náà lẹ́ni, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Táwọn ìyá yẹn bá wá dé ń gbà, ìyá tètè gbọ́mú lẹ́nu mi o, ọ̀rọ̀ dá lẹ́nu mi ṣàkà, ìyá tètè gbọ́mú lẹ́nu mi jàre, ọ̀rọ̀ dá lẹ́nu mi. Táwọn máa kọrin yẹn tí náà yẹn wọn máa dùn. Mo ní kí ló wá dé tó jẹ́ pé gbogbo èèyàn ló fẹ́ máa rí àwọn ìyá yẹn, gbogbo èèyàn ló fẹ́ gbọ́ wọn
nígbà yẹn?
Ṣé kí ló wá dé? Àtolórin mùsùlùmí, àtolórin àtẹlẹ́sìn mùsùlùmí, àtẹlẹ́sìn kìrìsìtẹ́nì, àtẹlẹ́sìn àbáláyé, gbogbo wọn fẹ́ gbórin yẹn. Ó ṣe wá jẹ́ tẹ bá dé ní wá ní àwákà, ó ti o, èmi àti ẹ̀ sọ pé fújì lòún fẹ́, èmi àní olórin kan lòún wá tó èyí tèmi mọ̀ ṣe nìyẹn o. Kódà mo ti lọ ọ̀dọ̀ mákẹ́tà kan tó sọ fún mi pé kí n lọ kọrin, kí n lọ kọrin àpàlà, kí n kọ disco sínú ẹ̀, Kí wọ́n ṣẹ̀ṣẹ̀, òun á ṣẹ̀ṣẹ̀ tún mi gbé wọ studio.
kẹ́ mú síra wọn.
Mo ní kó fi ilẹ̀ bẹ́ẹ̀. Mo ní gbogbo ohun tọ́lọ́run bá ti sọ pé èèyàn máa jẹ́, mo ló wà látẹ̀wọ̀ ẹ̀.
Láti iléeṣẹ́ AK Media Concept ní tí a ti ń ṣe wọn pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ tí wọ́n ń ṣe, iléeṣẹ́ tí orúkọ wọn jẹ́ Aspira, wọ́n ní kí a gbélé fún yín pé ká fi kí pé mọ̀mọ́ ẹ mọ̀ ṣeun ṣeun tí ẹ wá o.
Ẹ ṣeun o, Oyinmọmọ.
Oyinmọmọ lètò.
Oyinmọmọ lètò.
Ètò náà lóyinmọmọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ Aspira náà.
Oyinmọmọ, Oyinmọmọ àdó ayé wa bá wa rà ẹyẹ. Ètò Oyinmọmọ ṣálẹ̀ yìí, ẹ̀yin èèyàn o, ẹ wá bá wa rà ẹyẹ o. A kì í mọyín sẹ́nu ká sì tún tọ́, a kì í mọyín sẹ́nu ká sì tún tọ́ o. Oyinmọmọ lètò ayé wa bá wa rà o.
Òun náà lè ti gbọ́ káàkiri àgbáńlá. Wọ́n ní kí ẹ wá bá wa bùlá ń bẹ̀, wọ́n ní kí ẹ wá bá wa rà á. Ìyá wa Àbẹ̀ní Benny Black náà ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tí ẹ̀ ń wò wá o. Èmi náà ń máa fi eléyìí ṣe lọ. Adéròmú Kazeem ní orúkọ tèmi, ọmọ Àjàlá ẹni, ọmọ Àjàlá ọ̀sọ̀, ọmọ Ajíkànjẹ́ Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtòkò nílé bàbá mi ní Alébọ̀ọ́yá ni o. Sàárẹ̀ dùn gbọ́ngbọ́n, ó dàbọ̀.